Audio Jungle. Audio Jungle.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo olólùfẹ́ Ọlọ́run, mo kí jama mùsùlùmí olólùfẹ́ Anabi Muhammad, wípé abáríkà Jímọ̀ ọjọ́ ńlá tẹ̀ní. Mo bẹ̀ lọ́hùn fúnra mi àtẹ̀yìn náà wípé kó má fi ṣòpin èyí tá a kì í lérílẹ̀, kó má fi ṣòpin èyí tá a kì í nínú Islam, káàkiri kọ́pọ̀ bẹ́ẹ̀ nínú iman àti ihsan. Jama mùsùlùmí, ọ̀kan gbòógì nínú ìwà àtọ̀làjú tó yẹ kó wà lára ẹni tó bá lóun gbọ́ lóun gbọ́ nígbàgbọ́ tó yẹ kóró, tó sì lóun gbà Ànábì Muhammad gbọ́, tó wá ń sáré tí ń gbìyànjú láti fi ìrìn àjò jọ tàwọn ẹni rè tó ti ṣáájú, òun ni ìròrí àtọ̀làjú ká ṣe ní tí kò yẹ, ká wá mọ̀ pé ní tá a ṣe yìí ò yẹ, ká sì tètè bẹ́sẹ̀ sẹ́yìn lérí ẹ̀, ká padà kúrò ńbẹ̀. Àbí ká sọ ọ̀rọ̀ kan kò yẹ, wípé àwọn kì í sọ báyìí, kò yẹ kí n sọ bí mo ti sọ yìí, ká wá mọ̀ bóyá àwọn tàwájí, àbí ká mọ̀ bóyá àwa náà la ronú, la tún rò, la rí pé kò dẹ̀ yẹ kí n sọ báyìí o, ká wá tètè padà lórí ẹ̀, ká kéde wípé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Èyí tẹ́ rí tí mo sọ lẹ́ẹ̀kan wọn àṣìsọ ni, èyí tẹ́ rí tí mo ṣe lẹ́ẹ̀kan wọn àṣìṣe ni. Ọ̀làjú ńláńlá nínú ìmánì ni ti máa wá o, nínú ìyèkoro ìmánì ni ti máa wá. Ẹni tẹ́ bá rí táyà rẹ̀ bá ń já àti ṣerú ẹ̀, tí ń rò pé àbó wọn dẹni ẹ̀sìn, àbó wọn dẹni àná, àbó wọn di aláìmọ̀ọ́ṣe, ojú aláìmọ̀ tí ń ṣe lára yóò máa fi wò ó, ìmánì ni ò tí ì tó lára ẹ̀, nítorí wípé iyì àtàpọ́nlé ọjọba lọ́kàn rẹ̀ ju àti báyọ̀nù Ọlọ́run pàdé lọ. Gbogbo ẹni tẹ́ bá rí tó bá gbọ́ Ọlọ́run sọ̀kan, tó gbé yọnu Ọlọ́run síwájú, tó tún wá gbé iná Ọlọ́run àti ìjìyà rẹ̀ sẹ́gbẹ̀ẹ́, tí ń wo pé òun ò fẹ́ jẹ ìyà, òun ò fẹ́ kọ́lọ́run ọba àwọn wí, kò ní tóbi lójú rẹ̀ láti ṣe, kò ní jọ lójú rárá. Àwọn ànábì Ọlọ́run bí wọ́n ti tó, bọ́n ti kàǹkà tó, bọ́n ti jẹ́ ní àpọ́nlé tó, Ọlọ́run correct wọn, wọ́n sì yí padà kúrò ní position tán wà tẹ́lẹ̀ bọ́ sí position tọ́lọ́run fẹ́ kàn bọ́ sí. Ẹ wo, kò sí nǹkan kan tó ṣe ìyàtọ̀ láàrin ànábì Adam àti Shaitan. Ọ̀rọ̀ nípa retraction ni, repentance ni o. Àwọn méjèèjì wọ́n jọ ṣàṣìṣe. Ọlọ́run pa Shaitan láṣẹ, ó ṣàìgbọràn. Ọlọ́run pa ànábì Adam alayhi salatu wa salamu láṣẹ, òun náà ṣàìgbọràn. Ẹnìkan nínú àwọn méjèèjì wá dẹni ẹ̀kọ́, ẹni ègbé, à ń ṣépè fún wa bá dákọ̀ Shaitan, à á fi èpè tẹ̀lé orúkọ rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹnìkan sì dẹni àdúrà, bàbá dákọ̀ ànábì Adam àní alayhi salatu wa salam. Àwọn méjèèjì sì ni Ọlọ́run jọ pa láṣẹ tí wọn ò jọ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Kí wàá ló ṣe yàtọ̀ àwọn méjèèjì? Ẹnìkan retract, ẹnìkan repent, ẹnìkan sọ fọ́lọ́run pé má bínú, ẹnìkan yarí, ó ní mo ṣe mo ṣe náà ni wọ́n wá justification fún. Ó ní ana khairun minhu khalaqtani min narin wa khalaqtahu min tin, èmi dájú òun lọ, ṣèbí inú náà ló ti dá mi, wọ́n justify mistake yẹ. Ẹnìkan juwọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà pé Ọlọ́run àṣìṣe mo ṣe yìí, fatalaqa Adamu min rabbihi kalimatin fataba alayhi innahu huwa tawwabur rahim. Ṣe ti rí i pé ọ̀làjú ni significant difference tó wà láàrin anabi Adam àti Shaitan náà ní í ṣe ìyàtọ̀ láàrin ẹni tán pè sákìyèsí pé bó ti sọ yìí ọ̀dà, bó ti ṣe yìí ọ̀dà, tọ́wọ́ àtakú, àtẹnitọ́ gbà tó sì ṣàtúnṣe. Ẹnìkan ti dọmọlẹ́yìn anabi Adam, ẹnìkan ti dọmọlẹ́yìn Shaitan. Kí kálukú ó máa gbé yẹ̀wò ń pín bo ni wọ́n belong sí lérí agídí tó ń lò nínú ọ̀rọ̀ ẹbí rẹ̀, láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀, níbi iṣẹ́ rẹ̀, íńtánì ó ṣàtúnṣe rẹ̀ tó ní òní ṣe é ṣàtúnṣe yìí kó tó bọ́, kó tó lọ bọ́lọ̀. Tó o bá ti ẹ̀rọ nǹkan míì ro àti bọ́lọ̀ pàdé. Ni mo fi ní ọ̀làjú ní kí n máa retract ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́làjú èèyàn ní sórí ìwọ tí wọ́n gbà ẹ bá sọ̀rọ̀ tó wá ń kó jẹ ní ẹ̀sìn ni ọ́, tó fojú pé èèyàn ti ṣẹ̀sìn tí yẹn bá ń kọ̀rọ̀ jẹ, èèyàn ti di aláìmọ̀ ṣe, èèyàn ti di aláìmọ̀ tí ń ṣe. Tó bá fi rú ojú bẹ́ẹ̀ wò ó, túmọ̀ ń pọ̀ lájú. Kódà àwọn tí ò ní gbàgbọ́ nínú ọjọ́ kan yìí, tí wọ́n ní gbàgbọ́ nínú Ọlọ́run, fọ̀dílà ni wọ́n kà á sí kí wọ́n máa tààrọ̀ já kọ̀ wá sí àwọn bẹ̀rẹ̀ láti rí àwọn sàhábà nàbì tó fi wá dórí gbogbo àwọn àfáà tí orúkọ wọn parẹ́ dè ní nínú Islam. Tẹ́mọ̀ ṣe bí wọ́n télọ̀ wọn, Ọlọ́run télọ̀ wọn mọ́ Islam pé lópin ìgbà tí Islam bá ń ṣẹ́kù, ó kọ tí yóò ní parẹ́. Tá nàbì ò sì dá àwọn ọmọ wọn ará nàbì sójú rí, bí àwọn Malik, bí àwọn Abu Hanifa, tí wọ́n sorí ire pin gbogbo bí Islam bá ń dí ó kọ tí wọ́n náà ń tẹ̀lé Islam débẹ̀. Ẹnìkan ò lè lé wọn bá nínú ìyà àtàpọ́nlé. Gbogbo wọn ni wọ́n retract ọ̀rọ̀ ọjọ́ tán bẹ láyé. Wọ́n ti sọ ọ́ bákan yóò tún hàn ní ìtúsọ bẹ́ẹ̀ mọ́. Èyí tí mo sọ tẹ́lẹ̀ yẹn àṣìsọ ni wọ́n declare ní publicly tí ò ní ṣe pé wọ́n lọ ń bẹ̀rẹ̀. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, òun ni khalifa Aláṣẹ àgbà mùsùlùmí, nígbà tó rí i pé àwọn obìnrin, owó igi ó bẹ̀rẹ̀ sí ni wọ́n gbówó lé àwọn tálíkà ò rí ìyàwó fẹ́, èyí ṣe tí wò tí ì má rí owó igi wọn ni agbára àwọn ò tí ì káyé tán, táwọn àna wọn ní kó wọn lọ wá wá ni. Ní Umaru bá bọ́ sí rí mímbàrí ànábì sallallahu alayhi wa sallam nígbà tó jẹ́ khalifa láàrin gbogbo mùsùlùmí mọ́ṣáláṣí, ó ní láti sin lọ, owó igi ò gbọdọ̀ kọjá báyìí mọ́. Obìnrin lásán lásán, obìnrin lọ́dà Alákẹ́. Obìnrin ní khalifa amirul mominin, ó ní nà, ó ní èyí ṣe tó fẹ́ fàlà sí nǹkan tọ́lọ́wọ́n ọba gbé tóbi. Ọlọ́run ní wa ataytum ihdahunna qintara. Ọlọ́run ní nígbà tẹ́ ẹ bá ti fún àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ kọ̀ kalẹ̀, ẹ ti fún wọn ní kìntọ́ọ̀rù. Kìntọ́ọ̀rù ni owó tó pọ̀ tá a dì sẹ́yìn ràkúnmí ńláńlá. Obìnrin yẹn ní Umar, owó igi, owó tó pọ̀ tá a dì sẹ́yìn ràkúnmí ńláńlá lọ́lọ́run fi describe ẹ̀ mọ́ limit ẹ̀ fún wa. Umaru sì bọ́ọ̀lẹ̀ lérí mímbàrí. Umaru ní mo agree pẹ̀lú ẹ̀, gbogbo èèyàn lọ́mọ kí ó jù mí lọ, kullu nasi afqahu min Umar. Lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà, ó withdraw decision rẹ̀ níbẹ̀. Ó kò sọ pé wọ́ obìnrin yìí, èmi khalifa. Tíyẹn bá ti róòtọ́, kò juwọ́ lẹ̀ fún wherever tó bá ti rí. Umar ọmọ Khattab yìí kan náà lọ́wọ́ àyàn Abu Musa al-Ash'ari, ó yàn ní gómìnà, ní wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí. Ó ní wala yamna'annaka qada'un qadaytahu bil ams. Abu Musa, àsọtẹ́lẹ̀ mi rèé o, gbogbo ìdájọ́ tó bá dá láàrin àwọn èèyàn tó ti dá ṣáájú, raja'ta fihi nafsaka, tó wá túnra rẹ̀ bí ó tuntun gbéyẹ̀wò, wàhùdí fihi li rushdika, tọ́lọ̀ ń padà wá fọ̀nà mí mọ́ lérí ẹ pé èyí tó dá tẹ́lẹ̀ yẹn ò correct o, bó ṣe yẹ kọ́ mọ́ rí ni. An turaji al-haq, má jẹ́ kí iyì kó kún ọ lójú, má jẹ́ kí àpọ́nlé wípé wọ́n máa ní kọ́rọ̀ rẹ̀ jẹ, wọ́n á ní pé sọ òró dáadáa kó o tó sọ tẹ́lẹ̀ ni, má jẹ́ ó ṣe ọ láti padà síbi yìí tó rí ń pòun lóòótọ́. Fa innal haqqa qadim, torí òótọ́ ni ọmọ ṣáájú o. Fa innal haqqa la yutiluhu shay, bọ́pẹ́ bọ́yá, òótọ́ ni ọmọ lékè. Iyì ò lè gbé òótọ́ mọ́lẹ̀, òótọ́ ni ó gbé iyì mọ́lẹ̀. Ìwọ tó bá fẹ́ kí iyì rí ọ last, kápọ́nlé rí ọ last, kó o continue láti mọ relevance tí ìgbà bá ń jẹ́ ìgbà, lọ́ọ́ dì mọ́ òótọ́, torí òun ni mọ relevant lọ gbére. Wa muraja'atul haqqi khayrun min at-tamadi ala al-batil. Sayyidina Umar ní kíyàn ọmọ wà pẹ̀lú òótọ́ lórí ju kíyàn ọmọ dì mọ́rọ̀ lọ. Irú rẹ̀ bẹ́ẹ̀ tábà ní àmọ́ kàlá tó dàn sàhábà ọ̀pọ̀. Abdullahi ọmọ Mas'ud radiyallahu ta'ala anhu, wọn wá bí ń béèrè, arákùnrin kan ṣẹ̀ṣẹ̀ márì, ó fẹ́ obìnrin ọmọ kékeré, kò wá tí ì bá a láṣepọ̀, kò tí ì súnmọ́, kò ì wọlé tọ̀. Ó wá bá ìyá ọmọ yẹn pàdé, ló wá rí i pé ah, ìyá ọmọ yìí sì ní bá fẹ́ o, ìyá ọmọ yìí dáa ju ọmọ yìí lọ. Ọkàn rẹ̀ wá fà mọ́ ìyá ọmọ, ó sì sì bá ọmọ so igi, àmọ́ kì í súnmọ́. Wá bá Abdullahi ọmọ Mas'ud sàbí ànábì pé kí mo lè ṣe, ṣé mo lè fẹ́ ìyá kí n switch kúrò lérí ọmọ? Abdullahi ọmọ Mas'ud ní èmi ọmọ nínú ọ̀rọ̀ Ọlọ́run àbọ̀rọ̀ ànábì tó takò wò, so halali ni, o lè nígbà tó tí ì súnmọ́ mọ́, o lè fẹ́ yà. Lọ́ba fún ní fatuwa bẹ́ẹ̀, lárákùnrin bá ń bá ṣáà ní lọ. Ìgbà tá Abdullahi ọmọ Mas'ud wá dé Madina radiyallahu ta'ala anhu, wọ́n wá bá àwọn sàbí ànábì ẹgbẹ́ rẹ̀ pàdé, ní wọ́n bí wọ́n pé àwọn kan bí mi béèrè kan, bí mo dẹ̀ ṣe dáa ní kílẹ̀ yìí náà rí sí bí wọ́n náà mistake ló ṣe o, mistake ló ṣe o. Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ tó yanjú ní Al-Qur'ani ni pé wa ummahatu nisaikum, àwọn ìyá ìyàwó yín ti dèwọ́ yín. Wọ́n ní nígbà tí ò tí ì wá súnmọ́ nǹkan, regardless ṣó súnmọ́ àbí ò súnmọ́, ṣe bí ìyá ìyàwó ni, ó ti dèwọ́. Eré ìyàwó la ti lè kú, eré ìyá la ti lè kúrò bọ́ sérí ọmọ nígbà tá a bá ti súnmọ́ ya. Àmọ́ ọmọ asúnmọ́ o, àsúnmọ́ o, tó bá ti so igi rẹ̀, ò lè dọ́dọ̀ ìyá rẹ̀ mọ́. Bọ́lọ̀ ń ṣe ṣe lófin Al-Qur'an ni. Abdullahi ọmọ Mas'ud wá padà lọ́lú tó ti ṣe fatuwa, ń wá ń pé ẹ bá ń wá ọkùnrin yẹn wá, ẹ bá ń wá ọkùnrin yẹn wá. Ìgbà tí wọ́n padà wá ọkùnrin yẹn láwárí, òun ti ó ti so igi pẹ̀lú ìyá, ní ti ń bá sáà ní lọ pẹ̀lú ìyá. Ó ní ah, ó ní mo ti fẹ̀yìn ìyá lélẹ̀, àti so igi, àti dìyàwó àtọkọ. Ó ní àfikọ́ ọkọ lẹ̀ o, marriage yẹn valid, Ọlọ́run ṣe é léwọ̀, mo ti bi àwọn sàábì yòókù mi. Kò wò pé yóò dìdójú tì fóun pé wọ́n á ní àwọn sàábì yòókù rẹ̀ lọ á ń lọ bí níwọ̀n tó yẹ pé àti Mọ́kà ló ti gba sílámù, ọ̀rọ̀ sílámù yìí ṣojú rẹ̀ láti ìpìlẹ̀, ṣé káwọn sàábì iṣẹ́ yòókù máa kó sí ọ lẹ́nu? Gbogbo wọn ràn wọ́n tí eréjìsù ṣètọ́ ni mo gbé sáwà lọ́kàn àti awham nípa àwọn parẹ́ ọ̀dẹ ní àná, ọ̀rọ̀ rí ò ní tà mọ́ létí àwọn èèyàn, ó gbé wọn níkà ọkọ́ mọ́ wọn lọ yẹ ṣe skọ́lá àwọn ènìyàn kìíní kan, wáàmù lásán ni, awhamu ṣètọ́ ni. Irú tó ṣe Ṣètánì tó fi dolórí ibú bí ó ṣe mọ whisper rẹ̀ sáwà náà létí nù. Abdullahi ọmọ Mas'ud ṣọwá ti torí ẹ̀dẹ̀ ní àná dè nílé ni, ṣọwá ti torí ẹ̀dẹ̀ ní ìgbàgbé. Imam Malik rahimahullah ta'ala, ó ní nínú tóun cherish jù lára àfa àwọn tó ń pè ní Hormuz, tóun nífẹ̀ẹ́ rẹ̀ jù, tó fa kóun gbé síwájú kí àfa tóun fẹ́ jọ ní.
Ó ní pé ẹni wa kana kathira ma yufti rajul, gbogbo ìgbà tí ń bá ń ṣe fatuwa fáwọn èèyàn, thumma yab'athu ilayhi, ọ̀pọ̀ nígbà tó jẹ́ sí pé yóò ti ṣe fatuwa fáwọn èèyàn tán, yóò tún wá ní ẹ dákun, ẹ bá ń lépa ẹni tí mo dá lóhùn lánàá níjẹta, ẹni tó wá bí mi béèrè òun, ẹ dákun, ẹ bá ń lépa rẹ̀ lọ, ẹ bá ń pè é wá padà. Yab'athu ilayhi man yarudduhu hatta yukhbirahu bighayri ma aftahu. Yóò tún wá sọ sórí èyí tí mo sọ fún ọ tẹ́lẹ̀ ń kọ correct o, èyí tí ó tún correct nísìnyí. Abdulrahman ọmọ Hurmuz tó wá parẹ́, a bá ń pìtàn aláàfáà àápa nítàn mọ́ kò dẹ́ni ẹ̀sìn. Mò ń fi gbogbo yìí tí ń sọ ìṣẹ́ra mi lákin ṣé gbogbo ẹni tí bá ń gbọ́ mi tó já láàfáà náà lákin, àbí wọ́n tẹ̀ iṣẹ́ àfáà náà, ọ̀rọ̀ tó o sì sọ àbí ṣe sí tó o ṣe tó ní mistake inú àti máa ṣe sọ́ọ̀rì mọ́mọ́ jẹ́ ọmọ nira ìmọ̀ gbé yẹn ga sí ni. Wọ́n rò pé ó dẹni ẹ̀sìn ni, wọ́n rò pé ó dẹni àná, wàláhì ó tún máa lọ sókè sí i. Inna Allaha yuhibbu tawwabin, Ọlọ́run lòun nífẹ̀ẹ́ àwọn tó bá máa repent. Tó bá tiẹ̀ ní nǹkan míì tó gé níbẹ̀ tó tayọ ọ̀fẹ́ Ọlọ́run ọba, ó ti ju gbogbo nǹkan lọ. Idha sahha minkal wuddu falkullu hayyinun. Tán bá ní gbogbo ayé hate rẹ, àmọ́ Ọlọ́run nìkan fẹ́ràn rẹ, wàláhì ó ti tó ọ. À ń bèlè tà sí tọ́lọ́run bá nífẹ̀ẹ́ rú, yóò sọ fáwọn màláìka pé mò ń nífẹ̀ẹ́ lágbájá, ẹ má bá nífẹ̀ẹ́. Àwọn màláìka náà wà fohùn yẹn ránṣẹ́ sí ilẹ̀, ẹ̀yin èèyàn, Ọlọ́run nífẹ̀ẹ́ tàmọ̀dọ́, ẹ má nífẹ̀ẹ́. Ọkàn máa rí páwọn èèyàn ń gbà tiẹ̀, àwọn èèyàn ń gbà tiẹ̀ nígbà tó ti lọ fix ọ̀rọ̀ rẹ látòkè wá. Imam Malik fúnra ẹ̀ náà tó bá ṣe fatiwa, ó ṣàn fatiwa láì mọye tí ó dẹ̀ tún retract fatiwa rẹ̀ pé mi ò tún wí bẹ́ẹ̀ mọ́, ìmọ̀ mi ti lékún sí i, mo ti rí tí ì rí tẹ́lẹ̀. Kò wá ní fọgbọ́ngbọ́n ṣe é, ìmọ̀ ní ò tí ì pé náà ló tún fọgbọ́n gbọ́gbọ́n lágbàá fi sá fún màlúù mọ́ ṣe yẹn làámọ́lẹ̀. Mo ti wí báyìí tẹ́lẹ̀, tí mo wí yẹn ò correct, èyí tí mo tún fẹ́ wí nísìnyí ìmọ̀ mi ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Wọn náà bẹ̀rẹ̀ Imam Malik fatiwa rẹ̀ ni pé bá a bá ń ṣàlùwàlá, tá a bá ṣe é débi ẹsẹ̀, tá a fẹ́ fọ ẹsẹ̀, àwọn ọmọka ẹsẹ̀ wa, àwọn àlàfo tí ń bẹ láàrin ọmọka ẹsẹ̀, inú ẹsẹ̀ ló wà, kì í sì tẹ ẹsẹ̀. Nítorí náà ìta lọ́lọ́run ní àfọ̀, kò ní a máa tọwọ́ bọnú, máa tọwọ́ bọ kọ̀rọ̀ káàkiri. Fatiwa Malik ni pé tó o bá ti fọ ìta nìkan, ó ti tó, kò ṣe dandan kó ṣe takhlilu làṣàbíyàn máa wá tì ká bọnú kẹsẹ̀ mọ̀ tó ẹlòmíì ìka rẹ̀ lẹ́pọ̀, kí ló mọ kí ló nídìí àti tọwọ́ bọ bẹ̀ sí. Ọmọ kéwù rẹ̀ Abdullahi ọmọ Wahab, ọmọ kéwù ẹ̀ lérí ìjòkó tí ń kọ́yàn kéwù ní mọ́ṣáláṣí ànábì, àfáàgbà tó jẹ́ star ńláńlá Ìmáàmù Malik, Abdullahi ọmọ Wahab, ọwọ́ àná pé àfáà wa, àmọ́ hadith ń bẹ tá a túrí tó ń látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó sì nàrètì ìsinádùn hadith yẹn fún un pé wọn náà ànábì sallallahu alaihi wasallam tí máa ń ṣàlùwàlá máa ti àwọn ìka ọwọ́ rẹ̀ bọ́nú kẹsẹ̀ rẹ̀ kó mi lè dé gbogbo. Imam Malik ní èmi kò mọ báyẹn tẹ́lẹ̀, hadith tó dẹ̀ kà yí dáa tó. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ń bẹ mi tí Abdullahi ọmọ Wahab sọ yìí o, ó dẹ̀ change, ó dẹ̀ retract lẹ́ẹ̀kan náà on spot látọ̀dọ̀ ọmọ kéwú ẹ̀. Kò sọ pé ó ní lálùbáríkà, èmi sọ̀rọ̀, ìwọ ń sọ mí ẹ̀yìn nìkan, ó ní lálùbáríkà, ó ní soríire, ó ní láti bọ̀ tán. Àti Abdullahi ọmọ Wahab àti Malik táwa lọ parẹ́, èèyàn ní ṣiṣẹ́ kí kó mọ́ Abdullahi ọmọ Wahab, àfa àgbà aládìsí ní láyé rẹ̀, rahimahumullahu jami'an. Ìmọ̀lẹ̀ wọn tún tàn sí, kódà táwọn ẹlòmíì tún fi gbà wọ́n ní ìmáàmù òdodo náà, gbogbo àwọn nǹkan tán ṣe yìí. Wọ́n á ń pè kan náà àfa ìsìlámù ní Hasan ibn Ziyad al-Lu'lu'i, òun tún wá ṣe èyí tó jọjú. Wọ́n ló ṣe fatiwa, ó wá ṣe fatiwa ṣe ẹ̀yà máa ń tó ṣe, ó wá yan ẹnìkan, ó sanwó fún tọ̀hún ń pé dákun, wọn lóhùn rẹ̀ ga, mọ́ bá ń pariwo káàkiri ìlú yìí, ẹni tí mo dá fatiwa fún lánàá, fatiwa tí mo dá fún wrong, mọ́ bá ń pariwo káàkiri inú ìlú pé lágbájá tó wá ṣe tó wá béèrè, ẹni tó wá béèrè béèrè lọ́wọ́ àfà Hasan ibn Ziyad lóyè, tó wá béèrè béèrè lọ́wọ́ rẹ̀ nípa nǹkan báyìí lánàá, ní tí wọ́n dá fún wrong o, èyí tó correct tó ní wọn tó ń tọ̀ wọ́n mọ̀ wọn sì mọ ibi tí ń gbé. Ó wá sanwó fẹ́nìkan pé mọ́ bá ń pariwo káàkiri gbogbo ìgboro àti gbogbo ìletò wípé ẹni tó wá bí mi ń béèrè lánàá o, ẹ ntí mo sọ fún wrong o, torí yóò padà wá di ìbálẹ́jọ́ ńláńlá sí mi lọ́rùn jọ́ àlùkìyámọ̀. Mo fẹ́ bọ́ ìwọ̀ yẹn kúrò lọ́rùn kí n tó bọ́ lọ́n pàdé. Àwọn tó mọ̀ túmọ̀ àti bọ́ lọ́n pàdé rè. Ó wá sanwó fún yẹn pé má bá ń pariwo káàkiri, bí kíyàn ní ẹ bá ń lọ sí rédíò, ẹ bá ń lọ sí tẹlifíṣàn, ẹ wá bá ń lọ sí gbogbo newspaper, ẹ bá ń kọ síbẹ̀ pé mo ṣe fatiwa dá o, èyí tó correct rèé o, torí ẹni tó bá ti gbọ́ tànà kó lè gbọ́ corrected one. Alqadi Ahmad al-Khassaf, òun náà ṣerú ẹ̀, àwọn àfáà tó ṣerú ẹ̀ pọ̀, tó ṣerú ẹ̀ pọ̀. Hakimu Naisaburi tó kọ Mustadrak, àfáà àgbà aládìsí tó gbajúmọ̀, ọkọ tíra hadith. Akẹgbẹ́ rẹ̀ nínú ìmọ̀ hadith wọ́n pè ní Hafiz Abdulgani ibn Sa'id al-Azdi, ó wá kọ tírà. Nígbà tí Hakimu Naisaburi kọ tírà Madkhal, tírà náà sì wà dí sí o nínú ilmu hadith.
Àáfàá yìí wá yọ wá kà àwọn mistake pọ̀ nínú tíra yìí, ó wá refute ẹ̀, òun náà kọ̀ míì, ó wá kọ àwọn mistake Hakim nínú tíra yẹn, ó wá highlight ẹ̀ síbẹ̀, ó wá fi tíra yẹn ránṣẹ́ sí i pé wo èyí tí mo fi refute rẹ̀ ni àwọn tó sọ nínú madkhalu tí kò correct. Wọ́n ní Hakimu Naisaburi, Ibn Kathir pìtàn yẹn àfa tó papọ̀, Hakimu Naisaburi yóò wá gbé tíra tán fi correct yẹ, ó wá gbé wọn kà ní halkọ rẹ̀ fáwọn student rẹ̀ ní public, ń kà á pé àwọn nǹkan tí wọ́n sọ nípa mi ni. Yóò máa wá sọ pé eléyìí ọ̀tọ̀ ni mistake mo ṣe tòótọ́, àbí wọ́n ti correct mi yìí òótọ́ ni mistake. Ń wá tó ń ṣàdúà fún àáfàá tó correct yẹ, akẹgbẹ́ rẹ̀ náà ni o. Kódà wọ́n tún ní Hakim Naisaburi jù lọ lọ́jọ́ orí, ń tún wá ń ṣàdúà fún un pé Ọlọ́run bá ń dúpẹ́ fún, ah, mistake mo ṣe ń bí tòótọ́, ah, Ọlọ́run bá ń dúpẹ́ fún. Àti Hakim Naisaburi àtàfáà tó correct yẹ, ẹnì kankan dẹni ẹ̀sìn nínú gbogbo wọn. Al-Imam Abubakar ibn al-Arabi nínú Ahkamul Qur'an, tafsiru yẹn ń ṣe tafsiri aya tọ́lọ̀ ti ní walladhina yuluna min nisaihim. Ó wá pìtàn kan, ó ní àfa àwọn kan tí ń jẹ́ Muhammad bin Qasim al-Uthmani, òun ló pàtàn yẹn fóun. Ó ní ó pìtàn fóun pé òun lọ kíw lọ́dọ̀ àfa kan tí ń jẹ́ Abul Fadl al-Jawhari. Òun wá dọ́dọ̀ rẹ̀ níjọ́ tó wọn kọ́kọ́ attend kíláàsì, èrò lérò lọ́pọ̀ nínú mọ́ṣáláṣí ńláńlá Central Mosque ìlú ni wọ́n ti máa kọ́ yàn kíw. Níbẹ̀ lòun dé nínú táfà tóun jòkó tí àfa tóun gbọ́ dárúsù rẹ̀, nínú táfà àkọ́kọ́ sọ níjọ́ náà tóun kí irú ọ̀rọ̀ òlélẹ́yìí ní Abul Fadl al-Jawhari. Wọn ló sọ wípé Anabi sallallahu alayhi wa sallam ṣe ìlà, ìyẹn dẹ́ correct. Nítorí pé ní ìlà ò ní kọkùnrin ó kọ́kọ́ ó sọ wípé ìwọ ìyàwó mi, mi ò ní bọ́ láṣepọ̀, ó ṣèwọ̀ fún mi kí n bọ́ láṣepọ̀ fóṣù kan lápèjúwe. Anabi sallallahu alayhi wa sallam ṣerú ẹ̀ tó tọ́. Wọ́n tún ní anabi kọ́yàwó, wọ́n ní àwọn pé àròyé wà ń bẹ̀ díẹ̀, ẹja dojú ń bẹ̀, yes, ìyẹn correct, àbí ká ní ìyẹn lè correct. Àmọ́ anabi ṣe zihar. Ziharu ní pé kó sọ pé ìyàwó mi ti dè ìwọ̀ mi bí ìgbà pé màmá mi náà jẹ́ ìwọ̀ mi, bí màmá mi ṣe jẹ́ sí mi ni ìyàwó mi jẹ́ sí mi. Ìyẹn ni pé forever mi ò ní súnmọ́ mọ́, forever mi ò ní fẹ́ yẹn lélẹ̀ mọ́. Ziharu ni ó lọ anabi ṣe zihar. Anabi ò ṣe zihar. Òun wá tẹ̀lé lọ ilé ibi tí ń gbé. Nígbà táwọn èèyàn ń ra wọ́n ṣàn wo òun pé àjòjì wo leléyìí, kí ló fẹ́? Àwọn fẹ́ bá yín lọ́rọ̀ ni ó yá sọ, mo fẹ́ kó jẹ́mi àti yín nìkan. Wọ́n wá yọ̀ǹda gba àwọn yòókù tó wà ń bẹ̀. Kí ló fẹ́ sọ? Ẹ lànàbì ṣe ìlàwù, kò sábúrú ń bẹ̀, ẹ correct. Ẹ lànàbì ṣe talak, ìyẹn náà. Àmọ́ ẹ lànàbì ṣe zihar. Zihar bọ́lọ̀ ṣe describe rẹ̀ nínú Quran, wa innahum la yaquluna munkaran minal qawli wa zura lọ́lọ́n pè ọ̀rọ̀ burúkú ní jẹ́ zihar. Anabi ọ̀jẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Zuru lọ́lọ́n pè, anabi ọ̀jẹ̀ jẹ́rìí èké. Ah, làfáà yẹn wá ní, ah, òótọ́ ni o, òótọ́ ni, kò yóò bẹ́ẹ̀ ti tẹ́lẹ̀ o. Ní àfáà tó ń pè ní Abul Fadl al-Jawhari, bó ti jáfa àgbà tó, olówó akọ̀bálà, ó gbé agbárí àfáà ọmọ kéwù rẹ̀ tó wá pè sákèsí, ó sì ń kíìsì eré ọmọ kéwù rẹ̀, o ṣeun, o ṣeun, o ṣeun, Ọlọ́run bùn ọ́ lálùbáríkà. Ó wá dijọ́ kejì nígbà tí wọ́n tún débi wọ́n ti kẹ́kọ̀ọ́, ẹni tí nàrètì tán ti ń jọmọ kéwù, ìyẹn Muhammad bin Qasim al-Uthmani, ó lóun tètè dé ibi àwọn ti kẹ́kọ̀ọ́ ní mọ́ṣáláṣí nítorí kóun lè wà níwájú. Òun ọmọ ẹgbẹ́ bóun ṣe tètè débẹ̀ tó òun ọba àfa ń bẹ̀, òun bá sheikh, àwọn ọmọ kéwù náà ti pọ̀ bìbà. Ní kété tóun débẹ̀, làáfà bá ní, ẹni yéé sọmọ kéwù, ẹjọ́ ọmọ bọ̀, ẹjọ́ ọmọ bọ̀, ẹjọ́ ọmọ bọ̀. Lójú bá ń tì òun láàrin èrò pé òun yéé sọmọ kéwù bò. Àwọn èèyàn òkè àjòjì wo lélẹ́yìí tá àfa wa àgbà ń pọ́n léyìí ní à, ẹ̀yin lẹ́ ń fojú ọmọ kéwù o, òun ló tún mi ṣe lánàá. Ọ̀rọ̀ tí mo bá gbogbo yín sọ yín àyín lánàá pé báyìí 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 ànábì ṣe báyìí, kò rí bẹ́ẹ̀ o. Ọ wá tún rẹ̀ ṣe ní public, yín tún wá ń sọ pé ẹni tó pè mí sákìyèsí tó tún mi ṣe ní. Báwọn àfa wa àná bí wọ́n ti rí nù, ẹ̀jẹ̀ àjọ wọn. Báwọn àfa wo èní náà ń bẹ, àwọn àfa wo èní náà ń bẹ torí bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n retract rẹ̀. Agbẹ́ni bẹ́ẹ̀ ni ẹjẹ́ àárín. Ìgbéraga kò sí bọ́lọ̀ ń sọ̀rẹ́ o. Ìgbéraga kò sí, kò gbé èèyàn débi tí yẹn lọ, ìmọ̀ gbé èèyàn ṣubú ni, a sì mọ̀ pa àyàn rẹ nínú tàn èèyàn ní débi yẹn lọ. Sáfù tí yẹn ti bá rẹ̀, sáfù ṣètánì náà lọ́mọ tó wà mọ́ sáfù burúkú. Ọlọ́run fọ̀ wá mọ́ kó fi wá sínú àwọn ẹni rẹ̀. Àwọn àṣìṣọ wa, àṣìṣe wa, Ọlọ́run ṣàforí ẹ̀ jìn wá. Ìsìláàmù yìí járí mú délé, ìmánì járí mú délé, já láṣẹ pẹ́ńbẹ́, já fi lọ́mọ lọ́wọ́. Wala la hawla wala quwwata illa billah. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.